Wọ́n gbanú desert kí wọ́n tó débi tí wọ́n ń lọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní Europe lónìí, my lovely brothers and sisters. Ntójú ọ̀pọ̀ èèyàn rí ńgbà tí wọ́n ń lọ ìlú òkè òkun tàbí tí wọ́n ń lọ ilé òkèèrè. Mọ̀fọ́lọ́run ọba búra, kò yẹ kí wọ́n fi ₦1 ránṣẹ́ sáwa tá a wà nílé. Mọ̀fọ́lọ́run búra bẹ́ẹ̀, because majority yín aráàlú èbó, ará òkè òkun send 5,000, 10,000, 20,000, 40,000, 50,000 sí ọ lọ́wọ́ wò báyìí pé láti ẹjọ́ yìí náà ntọ́ wá rí send sí mi lélẹ́yìí. Tó bá jẹ́ físà kò fò kọ́ gbọ̀nà bẹ́ẹ̀. Majority aráàlú èbó ńlọ́sọ̀gbésí ayé àwa tá a wà ní Nàìjíríà, ṣùgbọ́n ṣe ló dàbí ẹni pé bá ń ṣe dókè òkun, omi àánú ń sun sí wọn lójú ni. Ti láàánú àwọ̀ tí àánú elébélé ọpẹ́ kéńkélé kò jáde lẹ́nu wa. Can you imagine that? Oliver Twist láwọn pera wa. We always want more, always want more. So pápá kí mọ́yà kó lójú ọ̀nà. Ìgbàkigbà tí ń bá rárá Amẹ́ríkà, rárá London, ntí mo sáré wá sọ́kàn mi ni pé àwọn ẹbí wọn, ará wọn, ọ̀rẹ́ wọn, àwọn tí ń wojú wọn, wọn ò ní mọ̀ wípé kì í ṣe pé wọ́n ń gorí igi, wọ́n ń ká owó l'Amẹ́ríkà ní London ni. Pé iṣẹ́ àṣekára, iṣẹ́ àṣe làágùn, iṣẹ́ àṣe dòru, iṣẹ́ àṣe sinmi díẹ̀ ni wọ́n ń ṣe lọ́hùn-ún. Bọ̀bá rárá lú èbó, no matter how much tó wù kí wọ́n fún ọ, kọ́kọ́ dúpẹ́, kó dẹ̀ appreciate wọn, because kò sí ẹni, kò sí nínú wa tó ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. Now gbọ́ ìrírí tó ṣẹlẹ̀ yìí. Arákùnrin yìí kò lọ Amẹ́ríkà, kò lọ London, kódà kò lọ France, débi tí ó lọ Germany tàbí Spain tàbí Italy. Orílẹ̀-èdè Libya ló lọ. Libya, African country ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? African country ní Libya. Ọ̀nà òkè ọya báyìí ni wọ́n máa ń gbà á lọ. Òun náà kúrò nílé bí àwọn ẹgbẹ́ ẹ̀. God bless you, sir. God bless you, ma. Ó ní mo léèyàn kan tó lọ, tó délé, tó ṣàlàyé fún mi pé láti Sokoto ọ̀ṣọ́, Hilux ni wọ́n máa ń fi kó wọn. Hilux wọn kì í ṣe pé jókòó comfortably o, wọn ó sin papọ̀ bí ẹja sandéènì. Àwọn kan ó jókòó sétí Hilux, wọ́n máa sáré eré burúkú nínú pápá, nínú eruku. Bọ́lọ̀ ń bá bọ̀ ṣe kò fi áǹkì tàbá aṣọ dimú torí eruku eléyìí, wọ́n máa sáré eré lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ débi pé àwọn èèyàn máa jábọ́. Do you know the irony? Bí èèyàn bá jábọ́ bẹ́ẹ̀ lórí eré, wọn yìí dúró gbé o, torí kò sẹ́ni tí ó tọ́jú ẹ̀. Ńgbà tárákùnrin wá sọ̀rọ̀ débì kan, máa play voice ẹ̀. Mo bá pàdé ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí mi, máa play voice ẹ̀. So ó ní mọ́tò tó gbé àwọn, ó ń dé àwọn ibìkan, ó ń já wọn lẹ̀. Ibi tó ti wá já wọn lẹ̀ last, táwọn ti máa nídìí mọ́tò míì, ńgbẹ̀ làwọn sùn mọ́jú. Òǹgbẹ́ wá ń gbé àwọn, àwọn wá rí kànga ń bẹ̀, làwọn wá fa omi mu. Ó dijọ́ kejì tí kan nú àwọn lọ wọnú kànga pé bóyá kóun ó bomi, kóun ìbọ́jú ní wòkú èèyàn ń bẹ̀. Ah, ẹ̀yin ará, níbi tá a ti mú mi lánàá, kìdúbìrì pé òkú èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òkú èèyàn bó gbogbo wọn bá débi wọn lọ, wọ́n ti mú mi o, wọ́n mú mi àmútẹ́rùn àmúgbádùn ni o.
Bí èèyàn tọ́ bọ̀nà fún jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tí ó pọ̀. Yọ̀ọ́ kàn bí tọ́ yóò bì kún lásán ni, kò sí nǹkan kan tí ó rí pọ̀. Omi tó ti mu látàlẹ́ àná tó ti sink sínú ara. Mo ṣèwádìí, ẹ ń bá mu mi tára òkú ti sun sí, kí ló ní ṣe sí ìlera àti kí ló ní ṣe sí ìlera ara? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀ bá mi gbìyànjú láti bá mi share program yẹn. Ẹ dákun, mi ní wáyé tì, ẹ bá mi share ẹ̀ láàrin ìṣẹ́jú kan péré náà ni. Ẹ má bínú, ẹ má bínú, n kò tó yé dá lágara. So like I said, mo ní mo ṣèwádìí, ẹ ń bá mumi tí òkú ti sun sí lára, kí ni yóò ṣẹlẹ̀ sí? If you have consumed water from a well containing a human body, seek medical attention immediately. Even if you currently feel healthy, consuming water contaminated by a decomposing corpse poses severe biological risk, immediate health risk. Pathogenic bacteria lára tí mo ń fànú o. Èwo ni pathogenic bacteria? Decomposing body releases high volumes of dangerous bacteria, including E. coli, Salmonella and Vibrio cholera. Kí tó ló lè fà? Severe illness. Ingestion can cause life-threatening infections, violent gastroenteritis, typhoid fever and hepatitis. Ìmíì tó ní chemical contamination. Decomposing tissues releases toxic gases, organic compounds and potentially embalming chemicals into confined water. Ìkan túnú mandatory action: self stop drinking. Do not consume any more water from that source. Go to hospital now. Then go to hospital, tell the doctor exactly what happened so they can screen for specific waterborne pathogens. Report to authorities. Contact local law enforcement and public health officials immediately to secure the well and investigate the scene. Now, ìkankan nú àwọn ní tí wọ́n sọ yìí ò lè ṣẹlẹ̀. Ẹ pé Kennedy inú pápá lọ́hùn lọ́hùn ni. Àkọ́kọ́ ni pé kò síjọba téèyàn ó rò fún. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn tán kù nínú pápá yẹn, kò sí dókítà tí wọ́n láǹfààní àti rí, torí láti inú ìjàngbọ̀n yẹn wọ́n tún bọ́ nínú ìjàngbọ̀n míì ni. Níbi tí wọ́n ó dé sí, ọwọ́ àwọn ọlọ́pàá wọn bọ́ sí. Níbi tó jẹ́ pé ń fò kúrò nínú ilé, ó ń bẹ́ sínú èso, ẹlòmíín ti bẹ̀ kú, ẹni tí ó dá lẹ́sẹ̀ dá lẹ́sẹ̀. Síbẹ̀ ńlá tí wàá sọ pé ẹ mọ ibi tí àmọ́ ilé ìwòsàn kan àbí ibi tí wọ́n ti máa gbà wálẹ̀. So lo and behold, lára àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń lọ ṣẹlẹ̀ sí arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ó tún wá ní láàárọ̀ ọjọ́ kan, àbúrò òun lálàá. Ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ pick ẹ o. My lovely brothers and sisters, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, kéèyàn ọmọ jọ̀jọ̀gbọ́n gan, o ní browsing phone, WhatsApp ń bẹ lórí ẹ̀. Every morning tó o bá kọ́kọ́ jí, èmi tèmi tí n bá kọ́kọ́ jí, ń kọ́kọ́ náwó mú fóònù mi, WhatsApp ni mo kọ́kọ́ fẹ́ wò. Àwọn new message wo ló wọlé? Kí ni táwọn èèyàn bá mi sọ? Kí lè tó mọ́? WhatsApp ni màá kọ́kọ́ wò. So kánígà yìí wo fóònù ẹ̀, kò ní run into another trouble níjọ́ kejì. Wọ́n dẹ̀ tún lè run into it lọ́nà wo? Ò ní wípé ó lè má gbàbúrò ẹ̀ gbọ́. Àbúrò rẹ̀ lálàá, "Bọ̀dá mi o, ẹ má gbìyànjú àti jáde láàárọ̀ yìí o, mo lálàá pé wọ́n yìnbọn fún yín." Lóàbí o, wọ́n dẹ̀ yìnbọn fún. Meanwhile, kò open message kó tó di pé kúrò nílé. Níbi tó tún wá lè dé, tó jẹ́ pé ó lè má ṣalábàápàdé message yẹn tó máa kọ́sẹ̀ fúnjọ́ mi.
Ó ní pé olè tún dá wọn lọ́nà, ìbá sì sí tí bá ti gba fóònù yẹn, àbá sì ti pa. Kẹ́ ẹ̀ wo ibi tílé ayé lẹ́tìkẹ́ sí, kẹ́ ẹ̀ wo ibi tílé ayé ní kọ̀rọ̀ sí. Olórílẹ̀‐èdè Libya, Nàìjíríà láti sọ pé wọ́n ń jalè, wọ́n ń jalè ní Nàìjíríà. Ti Libya, according to ìròyìn, ó lágbára ju ti bíbá ẹ lọ. Kennedy ò ní pé lọ́hùn-ún wọ́n lóore ọ̀fẹ́ àti gbébọn rìn. Òun àtọ̀rẹ́ òun táwọn jọ kúrò ní káàmpù kan, wọ́n láti káàmpù yẹn wọ́n mú ọ lọ sẹ́wọ̀n. Jíjáde wọn látẹ̀wọ̀n, ọgbàlé arákùnrin tán jọ pàdé lẹ́wọ̀n, wọ́n jọ ń gbé. Ó ní jẹ́jẹ́ sí lélẹ́yìn eléyìn ọmọ kankan kò mọ̀ rin Libya. Ohun tóun ti pẹ́ ń bẹ̀, ó ti gbédè wọn. Tóun bá fẹ́ wọ mọ́tò láàrin ìgboro Libya, ó máa ń sọ ọkọ̀ wọ̀ ni. Wọn ò bí òun dáa kóun wọ taxi tó bá ní tinted glass. Òun fẹ́ ra nǹkan, òun wá rí ọ̀rẹ́ òun táwọn jọ ń sùn yẹn títí ń dùnádùrà pẹ̀lú taxi kan. Òun wá ń fura pẹ̀lú taxi yẹn pé, ah, ẹgbẹ́ yìí ní fura nú. Òun wá dọ́gbọ́n ṣẹ́jú sí lọ́ọ̀kan pé kọ́ mọ̀ wọ̀ ọ́. Lóòótọ́, arákùnrin ọ̀hún ọ̀ gíráàbù ojú tóun ṣẹ́ sí, but at the end of the day, kò sáwọ̀ taxi yẹn ńgbà tóun ò ti súnmọ́, ńgbà tó jẹ́ pàmò sì jọ ń lọ ni, torí pé arákùnrin yìí ọmọ nǹkan kan tiẹ̀. Lo and behold, wọ́n dúró, wọ́n padà rí taxi míì. Ńgbà tí wọ́n wọlé, ìkan wọlé ń bí, ìkejì wọlé ń bẹ̀ wọn. Wíwọlé tó ń wọlé ló ń wá rí dráìfà, síìtì tó wà níwájú, ó gbé AK-47 síbẹ̀. Báwọn ṣe wọlé ńlọ bá gbé AK-47, ó gbé sáàrin tán. Ah, òun kọ́ wò pé sóun ò ti dáràn báyìí. Bí bọ́ọ̀lì ò sí sáré bọ́ọ̀lẹ̀, bóun bá sáré bọ́ọ̀lẹ̀, sóun lè sáré tó bọn. Ìwọ Ọlọ́run, sóun ò sí ọkọ̀ wọ̀ báyìí. Ń kọ́kọ́ wò wípé bọ́yá ẹni tọkàn fi ń dìfẹ́ǹdì ara ẹni, àbí kan nínú àwọn ọmọ burúkú tí ń bẹ ní Libya, tọ́jú ọmọ Libya. Òun ṣàfọkàn gbàdúrà, inú tó ń rò ní tẹnìkejì òun tóun ọmọ nǹkan kan. Bóun bá bọ́ọ̀lẹ̀ tó ń fẹ́ sá lọ, òun náà bọ̀ bọ́ọ̀lẹ̀ yóò fẹ́ máa sá lọ. Kọ̀mọ́ tí ń lé òun, tàbó lè mọ̀ fura kí wọ́n má lọ da àwọn níbọn. Ókè o, àwọn wá déjọ́sán bìkan, àwọn dóríta bìkan, oríta abẹ́hùn, ìyànà kan lọ lọ́wọ́ àlàáfíà, ìkan lọ sọ́wọ́ wájú. Ntọ́ lọ sọ́wọ́ wájú, ó lọ síbi táwọn ó ti bá àwọn èrò pàdé. Ntọ́ lọ sọ́wọ́ àlàáfíà, ó lọ sí kọ̀mọ́ kúrí ní kọ̀mọ́ ní mọ́kìnní kan, níbi tá ń pè mọ́kìnní kan. Ìyá mọ́mì mi ní máa ń sọ bẹ́ẹ̀, á ní mọ́kìnní kan ní ọgbà o, tàbí mọ́kìnní kan mo gbà débí. That is kọ̀rọ̀ tó silent, tó jẹ́ pé ò ní báyàn pàdé. Mọ́kìnní kan means tó o ti ní mọ́ kí àwọn èèyàn lọ, kí àwọn èèyàn bọ̀, ẹ̀ ǹlẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú kalẹ̀ o, ṣé dáadáa ni, ẹ kú lé o, nǹkan kan o. Tó o bá ti rí àwọn èèyàn lọ́tún lọ́sì láyé àtijọ́, àwa tá a jọ máa yé àtijọ́, a lè ṣe ká kọjá wájú ilé èèyàn ká mọ̀ kí wọn. So wọ́n jẹ́ kọ̀rọ̀ tán ti máa ń ṣe àwọn èèyàn ń jàǹbá, tán ti máa ń jà àwọn èèyàn lólè. Eré ò ṣe é sábọ́lẹ̀ nínú mọ́tò tí ń sáré lọ. Ń ṣàfọkàn gbàdúrà pé, gbọ́ Ọlọ́run, wọ́n jà arákùnrin ọ̀yà sọ̀wọ́ òsì o. Lo and behold, èmi tí ń tòótọ́ ti parí lẹ́tà, ọwọ́ àlàáfíà tó ń gbàdúrà kọ́ mọ́ yà sí náà lọ́ yà sí. Ńgbà tọ́lọ́ ó ṣe, ó kàn rìn síwájú díẹ̀, ló bá park. Ó park, ló bá gbébọn jáde pé àwọn o, owó tí ń bẹ lọ́wọ́ àwọn dà àti fóònù àwọn, káwọn oko wá ní ìsín. Ó bá kọ́ọ̀kì ìbọn. Ìwọ gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu Ọlọ́run. Eléyìí tó ṣẹlẹ̀ yìí ni wọ́n ń pè ní iṣẹ́ ìyanu Ọlọ́run. Ó yìnbọn fóònù lẹ́ẹ̀mejì kọ̀ọ̀rán, òun ò sì sáyé tárí.
Ó dojú ẹ̀kọ́ ìkejì ohun ìbọn há níbi tó ti ń wọ, tó ti ń wọ, tó ti ń wọ, làwọn sá ń bẹ̀bẹ̀ pé kó dákun, kó jọ, àwọn ò lówó lọ́wọ́, tálíkà làwọn, àwọn ò sì yọ fóònù àwọn jáde kúrò lápò. So àwọn sá ń bẹ̀bẹ̀, ọba ní káwọn ó kó sì káwọn ó kórè burúkú àwọn, káwọn máa lọ. Yóò yìnbọn lọ àwọn, kò ní yìnbọn lọ àwọn ń làwọn bọ́ dọ́dọ̀ àwọn ará àwọn táwọn jọ máa ń lọ ibi iṣẹ́. Ibi iṣẹ́ náà làwọn ń lọ lọ́jọ́ náà. Làwọn bá kóròyìn palẹ̀ fáwọn tó kù, ntójú àwọn rí, ntójú àwọn rí rè. Iṣẹ́ kò ṣeé ṣe fáwọn lọ́jọ́ náà mọ́ sí lára àwọn sà ń gbọ̀n pé àwọn ìbámu ti dòkú nísìnyí, àwọn ó ti dewúrẹ́ jẹléjẹlé, àwọn ìbá ti yára dàgùn tán jẹmọ̀jẹmọ̀, ìṣẹ́jú mélòó làwọn ò fi dá láàmú tí jẹlẹ́bàá ògiri. So ìgbà táwọn tó kù àwọn rí i pé ara àwọn ò balẹ̀, ọkàn àwọn ò gbé náà, fà wọ́n sí inú táksì pé kó máa gbé àwọn lọlé. Ńgbà táwọn délé làwọn tó tan fóònù ló ń tó rí mẹ́sẹ̀gì àbúrò òun pé kó wọn má jáde kúrò nílé lọ́jọ́ náà. Òun lálàá o pé wọ́n yin olódì òun níbọn. Like I said, ẹ̀kọ́ tí ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ ń lórí mi, ẹjá farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́.
Out from the desert, we don do like 2 weeks. 2 weeks. Almost 2 weeks.
Almost 2 weeks náà lò nínú desert, nínú pápá tí ò sí nǹkan kan, aṣálẹ̀ tẹ́ ẹ̀ ti lè rí ẹ̀kan òjò, kò sí ní tẹ́ rà jẹ bẹ́ẹ̀ lówó lọ́wọ́.
More than 2 weeks sef. I don't really remember now. That we come reach one spot. That spot where we reach now, we reach there early morning. As we reach there early morning, they just drop us there too. When they drop us there, now we go. There's a well there. One well there that side. So that way now then we go draw water, make we take. Everybody just dey drink water. We drink water finish. Do you know that when day break, we discover human being for inside that well? And if you first see the water, we don't drink water. Very raw water. We see human being inside the well. They don't die there. But at this time now, na normal thing to us. No be big, big deal. Everybody just like, ah, person don die there, oh, someone don die. Oh, that person, hey, yeah. That was from there we driver arrange us for motor again. We continue. And that Libya now we reach now, they don come drop us now. So from there, now another set of drivers now will come carry us. They cross the Libyan desert. Because Libyan said they still get desert. This one say we no dey go through straight road now, na corner corner. So they carry us go dodge road, enter corners and the rest. Now that side now we dey now me and my guy wan go buy food. We cook because the first of one week after 3 weeks we never eat better food. Going outside now we take see that police. this thing, we come be like omo, everybody dey on guard o.
Ah, there you go.
We like we take
Lóyìí ọ̀sẹ̀ 3 wọn rí nǹkan tó dáa jẹ. Àwọn wá débi táwọn ti fẹ́ lọ ra oúnjẹ táwọn ó sè iná tún rọ́lọ́pàá ní wọlé tí wọ́n kọ́kọ́ wọlé.
Excuse me.
Bless you.
Then we finish that one, we go back. I just dey calculate on my head, say, omo, we not see. You know, say you're on your own. I don't tell you now, say they arrest you here, na prison direct. And their prison another ball game entirely. Those guys, with the stories all the year, I thought we take dey careful. But then, I never calculate and finish. Now those motor drive come inside. Omo, if you see this fence, all of us try to run to try to jump. Get so jump those things finish. The like they finally settle themselves. So you have everybody come back. Now so they come back, people now they come with different injury. People they come with different injury. See some people they leg don't break or some jump enter gutter. But that particular baba they talk, that one dey very significant that day because him he jump enter iron. That jump when he jump, now inside iron he jump enter, like they will carry am. People see he was bleeding real bad. He was bleeding real bad. But then that same day, the evening of it, they gather motor, they gather us. We moved to the next camp.
Even with the guy who Oh, so he probably died.
Nah, he didn't go with us. Yes, probably he died. Probably. But they don't add them to motor like that.
Ẹni bá ti kú, wọn ì gbé wọn mọ́tò mọ́. Alright, this is the real story.
You told a story about a dream your sister had, and this was after your first attempt.
After my first and second attempt, now I don't decide I don't go anywhere again. I just want to come back house.
And your sister said there was an attempt to shoot you.
That's wetin happen. That morning, I wake up. Normal morning, I wake up now, mo go show, go ground, mo go work. As I wake up that morning, na very early morning, one of my guy we meet for prison there, for that second prison. Me and him meet, we dey together. Na him na JJC. He no really know about the countryside. So I carry am. I mean, na my side now he come dey stay. So me and him, we dey go work, go work together early morning. So normally na me dey always stop car, dey talk to car, 'cause we don already dey for the system. We don already know what the country, so we dey use the stick, dey rush, dey very medicinal.
One, ẹ má bínú tí n bá láǹfààní láti play fídíò yẹn dàbí alára, mò ń gbọ́ àwọn sound kan sàlẹ̀ and ẹ̀rù YouTube sì ń bà mí. Now, kí ni bone of contention? Ó ní wípé àkọ́kọ́, gbogbo àwọn tí máa ń travel out tàbá àwọn tí máa ń ní lọ́kàn láti travel out, like ẹnìkan ló ń fẹ́ lọ sí Denmark àbí Poland. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ó ní iṣẹ́ wà ń bẹ̀, wọ́n sọ pé wà ń bẹ̀ lọ wá ń lé Poland. Irú iṣẹ́ wo wọ́n sọ fún ọ pé wà ń bẹ̀? Ta ló sọ fún ọ pé iṣẹ́ wà ń bẹ̀? Ọdún wo ni wọ́n ti sọ fún ọ pé iṣẹ́ wà ń bẹ̀? Ṣé iṣẹ́ tán sọ fún ọ pé wà ń bẹ̀ sì padà wà ń bẹ̀? Torí ibi tán sọ fún ọ pé iṣẹ́ wà, ọ̀pọ̀lọpọ̀ ti trooping, wọ́n ti take over àwọn iṣẹ́ yẹn. Canada, Canada, Canada tí gbogbo à ń pariwo ńgbà náà, Canada gan ti kún. Ìgbà kan náà sọ pé ẹ Canada ṣẹ̀ṣẹ̀ dá state kan lẹ̀, wọ́n wá fẹ́ popularize state yẹn, wọ́n fẹ́ kí state yẹn ó kún, wọ́n fẹ́ káwọn èèyàn ó kún bẹ́ẹ̀, so àwọn immigrant ni wọ́n ń fẹ́ nǹkan nǹkan. Iṣẹ́ tí wàá ṣe ó ti wà ńlẹ̀, ilé tí wàá gbé ó ti wà ńlẹ̀. Lo and behold, Canada náà ti kún. Kò sórílẹ̀-èdè tí ò tí ì kún. Kò sẹ́ni tó sọ wípé kẹ́ni kankan ọmọ travel out o. Kò sí bó ṣe sọ tó, àwọn tó ní lọ́kàn láti lọ padà lọ, àwọn kan ó sì padà jẹ lọ láì mọ iye ọ̀nà. Any country tán bá lọ, wọn ò rí tí wọ́n ṣe ń bẹ̀. Ṣùgbọ́n brother mi, sister mi, kó o tó lọ, ṣe àṣàrò dáadáa, arithmetic ẹ dáadáa. Kí ni tí ń bẹ ńlé tó o fẹ́ fi lẹ̀? Because sọ́rẹ́ mi ní kí n pe ní àbábúrò mi kan, òun dé láti Burkina Faso, ah no, Cape Verde, country tí ó gbá bọ́ọ̀lù pẹ̀lú Argentina ń ló ti dé. Ok, mo á béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló wá lọ síbẹ̀. Ok, now, ṣé mọ̀ wípé ẹni ìyá ń jẹ òní tètè mọ̀? Sorry o, pọ́lì òun náà lè máa wo program yìí o, because ẹ̀kọ́ máa ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí wa tàbáwọn èèyàn tó súnmọ́ wa. Aburú ni pé ká má wàá lo ẹ̀kọ́ yẹn fẹ́lòmíì láti kẹ́kọ̀ọ́ torí pé ó ń tọ̀ ń súnmọ́ wa. Now, mo meet ẹni yẹn ní 2014 ní Sango Ọ̀tà. Nígbà náà ó ń ṣiṣẹ́ ní, kí lorúkọ yunifásitì Ọbásanjọ́ yìí, The Bells, yeah, The Best University ló ti ń ṣiṣẹ́. Ó ti kọ́lé o, ó ti kọ́lé ara tiẹ̀ o, ó dẹ̀ ń ṣiṣẹ́ comfortably. Ńlọ́wọ́ àjọ ìwà lórí rédíò orí pé ó ní passion fún ṣe presentation. So èmi gbà sórí program mi, yóò máa ṣèròyìn kàyéfì ń bẹ̀. All of a sudden, lọ́kàn lọ gbé létà, the best, God bless you, lọ́kàn lọ gbé létà. Èmi ọmọ ó bá lòun processing travelling, wọ́n gba, wọ́n lù ń jìbìtì, kò sí ilé tó fẹ́ dé sí mọ́. From Sango Ọ̀tà, astagafurullah, kọ́ ló ń ṣàforíjìn. Kì í ṣe pé mo fi ń yẹ̀yẹ́ ẹni tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí tó ń gangan bá wò ó, kì í ṣe pé mo fi ń yẹ̀yẹ́ rẹ o, mo fi ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni kí wọ́n lè ṣàṣàrò dáadáa kí wọ́n tó gbégbèsè. Láti ibẹ̀ ó dèrò Ìbàdàn. Bó ṣe dé Ìbàdàn náà ló tún sọ fún mi, "Ọ̀gá, mo ti wà ń Ìbàdàn o." Kí ló tó ń ṣe ń Ìbàdàn? Ó lóun ṣiṣẹ́ lóòótọ́ kan. Ṣe ń gbọ́ báyìí o? Ẹni tó ti ń ṣiṣẹ́ ní yunifásitì, bí ó bá rí salary tó dáa gbà, kò ní í ralẹ̀ débi pé yóò kọ́ lé tiẹ̀, irrespective bí tí wù kí lè yẹn ó ṣe rí. Wọ̀tẹ́ tó bá sá ti jẹ́ pé lé tiẹ̀ ni, ọyọ yàrá, ọyọ pálọ̀ ọbẹ̀, Ọlọ́run ti kẹ́ ọ. Nǹkan kan ló fi ra block, nǹkan kan ló fi ra cement, nǹkan kan ló fáwọn tó ṣiṣẹ́ ń bẹ̀, nǹkan kan ló fi ra páànù tó fi kàn án.
Béèyàn bá jẹun yóò kò lè kọ́lé. So lo and behold, gbàgbàràgbàràgbàràgbàràgbà, ó bá tún kówó jọ, ló tún ráwọn tí wọ́n ń polówó, tí wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n ń mú yàn lọ Poland, iṣẹ́ wà ń bẹ̀ nǹkan kan. Ó wá tó kówó fáwọn eléyìí. Àwọn eléyìí ò gbowó tán ní wọ́n bá kó wọn dé Cape Verde àbí Cape Verde àbí nǹkan, ní wọ́n bá já wọn lẹ̀ ń bẹ̀. Nìyá bá mú wọn bẹ̀ lójú páálí, ó sẹ̀ wọ́n ń bẹ̀ kó tún tó padà wálé. Kẹ́ni tí mò ń gbìyànjú àti mú jáde ń bẹ̀ òun ni pé orílẹ̀-èdè tó mọ̀ tó ní èèyàn sí, wọ́n ní ọ̀ka lọ bẹ̀. Èkó ti dèkó gbẹ̀yìn, gbogbo àwọn ìlú yìí ti dìlú gbẹ̀yìn, Amẹ́ríkà ti di Amẹ́ríkà gbẹ̀yìn, London ti di London gbẹ̀yìn. Bára Amẹ́ríkà ṣe ń fún ọ lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń fún ọ nísìnyí? Nǹkan ti tight, everybody ti súnra kì, wọ́n yá hun situation economy ńlọ jẹ́ kí wọ́n sit tight, kí wọ́n tún bàǹtẹ́ wọn sán, kí wọ́n tún ṣòkòtò wọn sán. Wọn ò fẹ́ sọ́rí olórí káwòdì ó gbé tiwọn lọ ni. Wọ́n láwọn nǹkan ní ọ̀dà bíi tàtijọ́ mọ́. So torí ìwọ tó fẹ́ múra láti lọ lèmi ṣe ń gbìyànjú àti sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n ti gbẹ́ lòmíì lẹ́ẹ̀mejì, wọ́n ti gbẹ́ lòmíì lẹ́ẹ̀kẹta, ẹlòmíì ó sọ pé this is my third attempt, fourth attempt. Bákan dọ̀rọ̀ Awíkonko bá wa sọ pé mi ò ní tẹ̀ láti lọ sí sílùú kankan, wọ́n á ní mi ò l'ambition. Ìyẹn kọ́ náà ń pè l'ambition o. Sorry sir o, sorry ma o. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, mi ò ní interest láti jókòó sí Amẹ́ríkà, láti jókòó sí London. Mi ò ní interest, mi ò lè rò lọ́la. Mo jẹ́ ẹni tó ní decision láyé mi. N tó lè mú mi lọ Amẹ́ríkà, tó lè mú mi lọ London, that is Ọlọ́run ṣe mí lólówó rẹpẹtẹ, as in mo máa mówó nínú owó. Ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá owó gàrí tí ń fi tẹ̀bà jẹ àbẹ́lẹ̀ tí màá fi rẹja panla sí i tí mò ń tẹ̀lé jọ láti achieve àwọn nǹkan kọ̀ọ̀kan ni màá wá kó pé mo fẹ́ fo travel out, tí wọ́n á dá Amẹ́ríkà, tí wọ́n á ya fọ́tò, tí wọ́n á record fídíò tẹ́ máa sọ pé mo wà l'Amẹ́ríkà. Èmi kọ́ o. À ń bọ̀ sí bọ́sì pé mo fẹ́ lọ iṣẹ́ ń bẹ̀. N tí ò lè mú mi lọ ni pé kí n dé country kan, kí n wá change iṣẹ́ nǹkan mi ní interest, because this is where I find my joy. Ẹ rí kí n máa face camera báyìí, kájọ máa sọ̀rọ̀, kí n máa rí comment yín o, that is my joy. So kí n wá dé Amẹ́ríkà bí kí n dé London ní sìkẹ́ wá introduce iṣẹ́ kan sí mi nísìnyí, kí n máa gbowó tọ́pọ̀ ńbẹ̀, owó ni mò ń rí ńbẹ̀, ìdùnnú kọ́ mọ́. Sorry o, lọ́dọ̀ tèmi lémi ni o, n sọ pé ẹ̀yin tó kù o, ìdùnnú lèmi ń fẹ́ àtowó kékeré. N dream láti become a billionaire, kò sí ní mo fẹ́ fi ṣe. Ọlọ́run dáríjì mi o. Bó bá wọlọ́ nínú àánú ẹ̀ tọmọ bí ṣe gbé ṣíṣe ẹ̀ dé, ó lè padà sọ mí dá lọ́la bọ̀, kò sínú àlá mi. Ìyẹn ọ̀dẹ́ ń ṣe pé èèyàn l'ambition. Sorry o, tó bá bá yín lójijì o, ẹ má bínú. So n tí mo gbìyànjú àti mú jáde ńbẹ̀, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn ẹbí ẹ̀ ń sọ wípé ó wà nínú ìlú kan, ó ti kú, ó ti nù síbẹ̀. Kí n mọ sọ Awíkonko, you no need stress at all. Kì í ṣe pé I no need stress at all, I no like stress at all. Ló ti kú tó ti nù, ẹ̀ẹ́dẹ̀ mọ́ fọkàn sí pé wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. So kò síbi tó rírí ẹ̀dá ò sí, kò síbi tẹ́dá ò ti lè rí ṣe. Nbi táwọn èèyàn kan ti ń complain lónìí, àwọn èèyàn kan ti ṣoríire lónìí, wọ́n ti ra mọ́tò lónìí, wọ́n ṣe ra tòkunbọ̀ náà, ra tuntun náà, ra lòkù. Àwọn mọ́tò tán máa ń gbé kẹ́ẹ̀gì lé lórí òun, oríṣiríṣi àwọn èèyàn ti lọ price ẹ̀ lónìí. Bá a ṣe ṣe táyé ò fi yípo tán, tí kálukú ó fi kó ń bẹ̀ nìyẹn, tí kálukú ó fi máa kó ń bẹ̀. Kò sẹ́ni tó máa balance tán fún. Ká lọ balance tán fún Dangote, kò ní máa dín pé òun tó fẹ́ kọ́ refinery sí another country. Wàhálà ilé ayé ni, tó bá jẹ́ ní tó láròjinlẹ̀ lòun. Gbogbo legacy nǹkan kan yìí, kí ló ṣẹ́kù lẹ̀? Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ǹjẹ́ Nàìjíríà ń san salary fáwọn ọmọ ẹ̀ lọ́la àtàwọn ọmọ ọmọ ẹ̀? Sáà ti rí president kan tó lọ tún lé Awólọ́wọ̀ kọ́.
Àwọn ọmọ ẹ̀ ní ó repaint ẹ̀ o. Kò sí nǹkan kan nínú ilé ayé yìí ju páàsùn àníjímọ́njọ́ kan lọ. Kápájúdé kò ní ṣe yà mọ́njọ́ kan. Ọwọ́ tí mo gbé sókè kò ní wá sókè mọ́njọ́ kan. So kẹ́dà ó ṣe làálàá ilé ayé mọ́ níwọ̀n. Yorùbá ní ìgbájò sẹ́rú lóòótọ́, ó sàn ju kéèyàn wà nílé bàbá rẹ̀ láì nísinmi lọ. Ìgbájò sẹ́rú, gbogbo àwọn tí ń lọ sí Libya, tí ń lọ káàkiri yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀, iṣẹ́ ìdọ̀tí ni. Owó ẹ̀gbin kì í rùn, owó ògbẹ́ kì í rùn. Owó ń bẹ ń bẹ, owó ń bẹ ń bi ẹ̀gbin, inú ẹ̀gbin náà sì lọ́lá ń gbé. Ṣùgbọ́n the same Yorùbá náà lọ sọ wípé ọlá Afọláyan ò wúlò lájò. Wọ́n nílé bàbá ẹni láti gbé Fọláyan tí gbé yẹni. Kò sí comfort tó dàbí ibi tẹ́bí tara wà. Kò rí èèyàn jarun pálù ń bí, kò rí èèyàn jarun pálù ń bí, kò sílé ayé tó dùn tó. Ṣùgbọ́n ìlú tí ò dùn, òde tí ò rójú ń lọ fa gbogbo wa tá a fi ń fò káàkiri. You can't blame anybody. Ká ní Nàìjíríà dáa, ó ṣeé gbé. Àwọn akẹ́kọ̀ọ́ ń jáde, wọ́n ń ríṣẹ́ gidi ṣe. Àwọn tí ń ṣiṣẹ́ ń sò wọ́n ń bòde pàdé. Kò sí ní tó ní kí Nàìjíríà ó má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn olórí burúkú tá a kó lé ìjọba, I will keep saying it, toró yẹ yé mi pé n tá a ní ní orílẹ̀-èdè yìí, ó tó gbogbo orílẹ̀-èdè jẹ́, ó tó wa mu. Gbogbo à ń béèrè fún Yorùbá nation, kí Yorùbá ó nílé orílẹ̀-èdè tiẹ̀, ká wà ká ní regional government. Àwọn tí ó tún so lórí wa ń bẹ̀ ń kọ́, ṣé wọ́n ní fi wá ṣe business? Bàbá jẹ president àbí bàbá jẹ governor, ọmọ náà ó tún ní interest láti lọ sí House of Rep, ọmọ ò ní interest láti ṣe senator. Lo and behold, tó bá jẹ́ orílẹ̀-èdè tó dáa, bí bàbá bá ti di nǹkan kan mú, kí mọ̀lẹ́bí tiẹ̀, kí ìran tiẹ̀ kan máa jẹ léyìn. But lo and behold, ẹ̀yin náà ni wọ́n ó ṣàfihàn àtẹ̀gùn tó fi débẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ọlọ́run bá wa ṣe ilé ayé wa o. Ọlọ́run jẹ́ kórílẹ̀-èdè yìí ó dáa, kó dùn ún gbé o. Ọlọ́run bá wa tó lẹ̀ Yorùbá dáadáa. So arákùnrin yẹn, kílẹ̀ kó ta pick ńbẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ òní pé ó dáa láti gbìyànjú fún gbogbo ẹ̀dá nínú ilé ayé. Ẹ̀kọ́ ẹ̀kejì ni kó dáa láti take risk. Bó ṣe lọ tọ́bọ̀, mi rò pé mú nǹkan kan bọ̀ o. Lẹ́yìn ìgbà yẹn lọ́kàn ẹ̀ ti ṣí pòun padà lọ lé níṣẹ́. Àbọ̀dé Libya ẹ̀ ń lọ wá fún wa ní ìrírí tá a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, kọ́ra wa lọ́gbọ́n lónìí. Ṣé ẹ gbàgbé ibi tí mo bá dé? Ó dáa kí ẹ̀dá ó ní ambition. Ìyẹn gbọ́dọ̀ ní àlá, ìyẹn gbọ́dọ̀ ní vision, ìyẹn gbọ́dọ̀ ronú àti kúrò nípele tó wà bọ́ sípele míì tó ga jù bẹ́ẹ̀ lọ. Kéèyàn kàn ṣe àṣàrò ẹ̀ dáadáa, kó ṣe arithmetic ẹ̀ dáadáa lórí ibi tó tún fẹ́ lọ. Kó má jẹ́ from frying pan to fire, frying pan to fire, because Nigeria to Libya, bí ìgbà téèyàn kúrò ní orí bẹ́ẹ̀dì tó fẹ́ bọ́ sí orí ẹni ni o. Ọlọ́run dáríjì mí o, bóyá ó ti dá a rí, ṣùgbọ́n dídá Libya táwọn èèyàn ń lọ ńgbà náà, kì í ṣe iṣẹ́ gidi náà wọ́n lọ sí ń bẹ̀ o. Àwọn ọmọbìnrin wa kọ̀ọ̀kan ṣe ṣàgálà ń bẹ̀. Ṣàgálà ni wọ́n ń pè ní ọmọ ọ̀dọ̀. Àwọn tí sì ń rówó dáadáa ń bẹ̀, iṣẹ́ olóṣó wọn lọ ń ṣe ń bẹ̀, iṣẹ́ olóṣó wọn lọ ń ṣe ń bẹ̀. As far back as 2012 ni mo ti lẹ́nìkan tí ń ṣe ń bẹ̀. Èmi tí mo wà so calculative, ó wálé láti Libya ńgbà náà, ọmọ Èkó ni. So ó wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi ní wá ń kọ́ làwọn tó wà ń bẹ̀ náà, wá ń kọ́ lẹ̀, wá ń pé, "Ọmọ mi, iṣẹ́ mélòó ló ṣe lónìí? Iṣẹ́ mélòó ló ṣe lónìí? Iṣẹ́ mẹ́ta. Wá o, ọmọ mi ti jíngírì." Mo ní à àwọn kìíní rè, ará bíi rè, torí iṣẹ́ mélòó ló ṣe? Iṣẹ́ méjì, mẹ́ta, iṣẹ́ mẹ́rin, iṣẹ́ márùn-ún. Ah, ọmọ mi ti di action. Ìwọ náà ó ti ah, ó ti ah, ìwọ náà ó ti fẹ́ gbapò mọ́gà ẹ lọ́wọ́ o. Àwọn láàmú lára abilé lẹ́yìn kì í dẹ̀ wá ṣe pé wọ́n lówó náà dàbí alára. Àwọn kan ni wọ́n ń fi wọ́n ṣe é. Àwọn yẹn ni mama de mama. Àwọn yẹn ni ó ṣàtọ́kùn wọn wá sí Libya. Àwọn yẹn ni ó sanwó wọn wá sí Libya. Wọ́n á wá ní gbogbo owó táwọn fi gbé yín wá o, iye báyìí ló jẹ́ o, iye báyìí lẹ́sìn fi san, iye ọdún báyìí lẹ́ẹ̀ fi san. Láyé ìgbà náà, ńgbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀, oṣù 6 lẹ́yìn sanwó. Ǹbọ̀ yá, oṣù 6 wọn ò tí àwọn tí ń gbé wọn wọlé lọ́rùn mọ́, wọ́n yí sọ́dún kan.
Ǹgbọ́ yá, wọ́n rí sọ́dún kan àbọ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà ní Cairo nísìnyí. Wọ́n lè sọ pé wọ́n ó gbé ọ wọlé kó wá iṣẹ́ ń bẹ̀. Iye owó wọn ní pounds, ní euro tiwọn lọ́hùn-ún, àbí pounds wọ́n san ní náà lò ní Egypt ni? No, euro ni. Euro wọn kò dàbí ti euro gangan o, but euro náà ni wọ́n ń lò. So calculation iye tó jẹ́ ní náírà náà máa sọ fún ọ ní wọ́n náà wá gbé ó better ti bíbá ẹ̀ náà, ẹ jẹ́ máa lọ. Ńgbọ́n bá gbé ọ débẹ̀, ó fi ọdún kan àtààbọ̀ ó fi sin ọ̀gá rẹ̀. Bó bá ń gba, for example, bó bá ń gba ₦200,000, ọ̀gá ó máa yọ bẹ́yà 10,000, tó bá láàánú yóò máa yọ 20,000 fún ọ́n bẹ̀. Ń gbọ́ jẹ́ pé obìnrin ní ìwọ náà ra páàdì, ó ṣe nǹkan oṣù, nǹkan nǹkan, ó ṣá jẹun, wọ́n máa fún ọ lélẹ́yìn. Ọ̀dọ̀ ọ̀gá wọn ni wọ́n sì máa ń, that is, ọ̀dọ̀ ọ̀gá tán tí iṣẹ́ náà máa ń wà títí dé parí oṣù. Bí ọjọ́ méjì mẹ́ta wọ́n lọ lò ń lé tiwọn. Ìmíì tiẹ̀ wàá gbọ́n, kò ní gbalé, ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ ní ọ̀nà máa gbé ọ̀ràǹdì. So bó wá ní kì í ṣe é dọ̀ràn. Ìmíì tó wà lọ́dọ̀ ọ̀gá ẹ̀ tó wá wò ó pé òun rewó kọ́gà ọmọ bó ń ṣèfò owó, ńgbà tí ó bá gbowó ni ó tún di wàhálà. Wọ́n lè di nǹkan sí lẹ́rù, wọ́n lè di góòlù sí lẹ́rù, wọ́n á lọ jalè, wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́. Kò ní rí salary gbogbo tó ti rejọ síbẹ̀ gbà, torí àwọn tó ń pè ní Arab country yẹn, wọ́n dé ń jí o, wọ́n dé ń jírọ́, wọ́n dé ń jírọ́, dé ń jírọ́. Wọ́n burú ní jẹ́ bẹ́ẹ̀. Wọn ò láàánú, wọn ò láàánú kọ́bọ̀ elébele. Bíi kẹ́ ẹ sìn wọ́n, kẹ́ ẹ sìn wọ́n lọ́fẹ̀ẹ́ ni mo ń wá sọ́kàn wọn. So wọ́n ibi tán bá ti ń gbé ọ lọ sẹ́wọ̀n gan, ò ní rántí láti béèrè owó mọ́. So àwọn kọ̀ọ̀kan tó bá gbọ́n nù wọn, wọ́n bá ti mọ̀ pọ́dọ̀ ọ̀gá làwọn máa sùn, wọ́n wá sọ fọ́gá yẹn pé àwọn lọ́kọ ńlé o, àwọn sì láwọn ọmọ ńlé o. Bá àmọ́ tí màárì gan, wọ́n sọ pé ọlọ́mọ ńlé o, sì níyà arúgbó ńlé tó fẹ́ máa sanwó fún lóṣooṣù, tó jẹ́ pé torí wọn náà ló ṣe wá. Ìyẹn lè sọ pé olódì ìyá òun síìkì, ó dẹ̀ ní iye oògùn tí máa ń lò lóṣooṣù àtọ́mọ ohun tí ń bẹ lọ́dọ̀ wọn. Bó bá jẹ́ 200 ní salary ẹ̀, ó yà dọ́gbọ́n sọ fọ́gà ẹ̀ pọ́n pé gbogbo oògùn tí wọ́n rà gan bíi 300,000 ni, ṣùgbọ́n tú iye tí salary tí wọ́n ń gbà yọ mọ̀ ṣe díẹ̀ nínú ẹ̀, ọ̀rá máa ṣe ìfowó ẹ̀ síbì kan ní ó fi jẹ́ pé ńgbà tó o bá ṣe tán láti kó ń bẹ̀, ó rí nǹkan dé bá. Majority wọn ò ní fẹ́ kẹ́ ẹ lọ mọ́, pàápàá jùlọ tẹ́ ẹ bá ti má àwọn ọmọ wọn lára. Ń gbọ́jẹ́ pọ́ ọmọ wọn náà lẹ́ ń bá wọn tọ́jú, bá wọn múra fún. Ọmọ wọn ò lè dáṣọ fọ̀, ọmọ wọn ò lè dáṣọ ká, ẹ̀yin lẹ́ẹ̀ bá wọn ká, ẹ̀yin lẹ́ẹ̀ bá wọn fọ̀, ẹ̀yin lẹ́ẹ̀ bá wọn tẹ́ bẹ́ẹ̀dì, ẹ̀yin lẹ́ẹ̀ bá wọn tún lé ṣe, ẹ̀yin lẹ́ẹ̀ bá wọn dáná oúnjẹ, and so on and so forth. Náà mo bá ti wá yùsì mọ́yìn, ìyá àti bàbá wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ mọ́, ṣùgbọ́n wọn ò ní lè force yín. Wọ́n mọ̀ pé ní determination, wọ́n kàn wá nǹkan kan kọ́ yín lọ́rùn ni. So gbogbo àwọn ibi táwọn èèyàn wá ń lọ nu, anywhere àtàwọn èèyàn bá wà, kọ́kọ́ encourage wọn ná, ṣàdúrà fún wọn pé wọn ó délé láyọ̀, wọn ó kórè oko délé. Mọ́ calculate ní tó fẹ́ gbà lọ wọn, because àwọn tán lọ náà, wọ́n fi bùkátà lẹ̀ lé kan tó lọ ni. Àwọn tán lọ náà, wọ́n láwọn èèyàn tó dúró lé wọn lọ́rùn nínú ẹbí wọn, because bó bá wà nù platform nísìnyí, táwọn èèyàn bá ti rí nọ́mbà Amẹ́ríkà, nọ́mbà London, wọ́n bẹ̀rẹ̀ sí ní message wọn privately nísìnyí. Níbi táwọn èèyàn yìí lórí burúkú dé ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa jáde kó nu platform lórí kó nu group ní orí WhatsApp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well, àkàndọ̀rọ̀ Awikonko kákàn fi àwọn nǹkan wọ̀nyí káàdì mọ́wọ́ ẹ̀hẹ́n. Lára ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀ òun ni pé má máa dẹ́jà o. Bíi tèmi o, èmi á máa dẹ́jà o. Gbogbo má ṣe é lèmi máa ń ṣe. Èmi àkàndọ̀rọ̀ Awikonko lèmi sọ o, gbogbo má ṣe é lèmi máa ń ṣe ń tèmi. Abba Father, God bless you, sir. Mi ní wáyé tí o, ẹ ṣé, mo dúpẹ́ sir. Mi ní wáyé tí, mi ní wáyé tí náà ò ní tán wo yín. So like I said, so mọ̀ pé orí ẹ má forí wórí nílé ayé o. Àyànmọ́ kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀ o. Nkádàrá Kẹ́hìndé ọ̀dàmọ́ ti táyé, ti táyé ọ̀dàmọ́ ti Kẹ́hìndé. Ẹ rọra o, ọ̀run lẹ́yẹ àgbégbó tí mo sùn ń bọ̀ o. Akọ́lá wọlé tún gbé tuntun dé o. Ọkọ̀ táyé lolú o, àwa ìlú ń fẹ́ mi lóye, ó ní bó ti ń dún lọ́wọ́ orí kan bọ́ọ̀dì yóò. So mọ́mọ́ dẹ́jà, má gbàgbé tí mo kọ́kọ́ sọ o. Ẹ kọ́kọ́ máa wo WhatsApp yín bílẹ̀ bá ti mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kì í ó kì í dáa ká máa pa fóònù wa lálẹ́. Nǹkan lè ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ èèyàn tán fẹ́ sáré inform èèyàn, ò ní rí receive. Ṣùgbọ́n nísìnyí, Bọ́ọ̀ bá tiẹ̀ wá rí call receive lóru, kó jẹ́ pé time tó fẹ́ sùn kẹ́yìn yẹn bá bá disturb ẹ, èmi ò fi fóònù mi sí silent. I will never off my phone. Má máa pa fóònù sùn. Wow, Mr. Olùsànyàmí, ẹ má bínú o, irun mú lówó ni o, ó ṣòro fàtú o. So kí n rí kí n má lè appreciate ní ọkàn mi ò ní sí ọkàn mi, ọkàn wà ń bẹ̀, mi ò lè gbé e. Ok, Mr. Olùsànyà dada mi ní wáyé tì gbogbo àtẹ́lò láyé ẹ̀ ní mọ̀ nira sà. So like I said, má pa fóònù ẹ sùn. Àwọn èèyàn kan lè call èèyàn lóru kan fi disturb èèyàn, èèyàn lè má rọrùn yẹn sùn mọ́, but fi sí silent so that iye miss call tí ń bá rí, màá lè pè wọ́n padà tí lè bá mọ́. Yes, God bless you, sir. Mr. Dada Olùsànyà, God bless you, sir. Then bílẹ̀ bá ti mọ́, mo rò pé èèyàn ò ń ṣe téèyàn gbọ́dọ̀ máa sọ gan, gbogbo ala gbọ́dọ̀ máa wò ó, but guy yìí ò wo message ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn kó tó jáde. Nǹkan méjì ni bá láǹfààní àti mú jáde ńbẹ̀. One, ká ló wò ó, ó dẹ̀já, ó tún lọ, ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ sí, ó yẹ kó máa bo àbúrò ẹ̀ ni. Nísìn ó yẹ kó rí àbúrò rẹ̀ gẹ́gẹ́ bí messiah. Ó ti padà wálé o lẹ́yìn incident yẹn. Ó ní tó wà lẹ́mìí ò ní pé òun fẹ́ padà lé. Ó sì ti padà délé nísìnyí. Látijọ́ tó ti délé, ṣébi pa ibi ọ̀pá o, gbogbo orí kọ́ ni máa ń rìnrìn àjò káàkiri. Kò sẹ́ni tí máa ń sọ pé rìn àjò rírìn ò wu òun. Ó wu èmi náà, mo fọlọ́ ń búra, kí n dé Amẹ́ríkà, kí n dé London, kí n dé Canada, ó wù mí. Ṣùgbọ́n ìkankan náà ò wù láti ìgbà tí mo ti kéré ni o, ìkankan náà ò wù mí láti jókòó sí. Hàn pé ọ̀tọ̀ ni pé kéèyàn fẹ́ relocate. Mi lè ever relocate sí America, mi lè ever relocate sí London. Ọlọ́run ní jẹ́ kí n rí àdánwò tí ó mú mi relocate síbẹ̀. So mi ò lè ever rò ó pé mo fẹ́ relocate síbẹ̀. That is what I'm saying. But mo ní àlá, mo ní dream pé kí n visit ibẹ̀, kó jẹ́ pé lọ́jọ́ iwájú màá lè rí ìròyìn Amẹ́ríkà rò, màá lè rí ìròyìn London rò, màá lè rí ìròyìn Canada rò. Ṣùgbọ́n tí àlá yẹn bá fẹ́ ṣẹ, mo gbọ́dọ̀ di olówó rẹpẹtẹ. Kì í ṣe pé bóyá mo máa kó ₦10 million mi jọ tó yẹ pé mo mọ business mo lè invest ₦10 million sí. Ó jọ pé mo fẹ́ lọ ya fọ́tò lamẹ́ríkà, kò lè wáyé. Ní tèmi ń sọ nìyẹn o. Ẹ mọ ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ mọ̀ rí gẹ́gẹ́ bí ẹni pé ibi tẹ́ wà kò dáa. Fantastic place, the best àbí the greatest country in the whole wide world, America ni. Dream anybody ní láti lọ síbẹ̀. It's my dream too, but ó kù olóòótọ́, owó ni, owó ń sì gbọ́dọ̀ pọ̀. Mo gbọ́dọ̀ ní owó fúnra lára mi rẹpẹtẹ kí n lè mówó nínú owó, kì í ṣe lásìkò tí mò ń tẹ̀lé owó jọ. Ẹnìkan sọ pé ẹ tó ń bá ṣe kíní kó ń travel. Mo ní travelling wà fẹ́yàn tó lówó lọ́wọ́. If you have your money, at least you are controlling more than ₦50 million in out. America ó fọ́n visa. America ta sọ pé tough, Canada ta ló tough, ó ń control ₦100 million, ₦200 million. Wọ́n dẹ̀ mọ̀ pé o ní business tọwọ́ tiẹ̀, wọ́n fọ́n visa because lérò ọkàn wọn, o ò lè wá jókòó sílùú àwọn. O ti ní investment ńlé tó lè fi lẹ̀, o ti make owó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe pé kọkàn dé kọkàn wá jókòó sọ́dún Amẹ́ríkà. Ọ̀fẹ́ tó fẹ́ jókòó tí wọ́n lọ́rùn n ló fi dàbí ẹni pẹ́ lómi yọ sọ pé òun fẹ́ lọ ṣàbẹ̀wò lásán ni ó fìdí pagbá sọ̀hún. Ẹlòmíì ó sìn yẹn lọ ni ó fìdí pagbá sọ̀hún. You can't blame them, and they do have their ways. Wọ́n dẹ̀ ń rí i ṣe because majority wọn ló forí mẹ́yìn, wọn kọjá àyè wọn. Ẹlòmíì ọlọ lónìí yóò mọ̀ ṣe fura pàpà káàkiri ni, kò tí ì rí nǹkan kan o, yóò ti change accent nígá yọ yọ yọ. Ẹgbẹ́ mi lọ Amẹ́ríkà fún dídí ọdún 100, wàhálà èdè mi ò lè yàtọ̀. Ọ̀yọ́ tí mọ̀ràn náà mọ̀ràn yìí. Akẹ́dọ̀ ọ̀rọ̀ Awikonko Àjàwọ̀ àrà Awikonko àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. So guy yìí ó gbọ́dọ̀ mú àbúrò rẹ̀ gẹ́gẹ́ bí áńgẹ́lì tiẹ̀. Ó lálàá, ó dẹ̀ ṣẹ lọ́jọ́ yẹn gangan. Ẹ̀gbọ́n yìí bá ti kú, kò sẹ́ni tí ó lè open fóònù ẹ̀ tí ó fi mọ̀ pàbúrò ẹ̀ gan tiẹ̀ ti send message sí pé kó má jáde. Tíbọn bọ̀bọ̀ yẹn bá dáhùn tàbó ti rí fóònù yẹn gbà lọ́wọ́ wọn, kò ní rí message yẹn, kò ní rí láíláí, torí line yẹn ti lọ́nu. Ṣé yóò lè retrieve line ní Libya? Sábúrú ẹ̀ máa lè reach ẹ̀ mọ́? Kò ní lè reach ẹ̀ mọ́.
Tí kádàrá bá tún sọ pé wọ́n ò tún fojú kanra ló tún kù. Majority ọmọ Nàìjíríà ń bẹ nínú ẹ̀wọ̀n ní Libya lónìí. Ọmọ ọ̀rẹ́ mi ń bẹ láàrin wọn. Awífún títí títí tí kò gbọ́ ọmọ ẹ̀ ń bẹ. Wọ́n rí pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, màmá ẹ̀ lòun ò rí pè mọ́. Classmate mi ni màmá ẹ̀. Ó ti di nǹkan míì, kò wá happy mọ́. Àwọn àfáà ti gbowó gbowó gbowó, àwọn pásítọ̀ ti gbowó gbowó gbowó, àwọn àfáà, àwọn aláwo ti gbowó gbowó gbowó. Èmi mo ní ọmọ fún èèyàn kankan lówó mọ́. Gọ́ọ̀mẹ̀ntì ló lè help wọn. Lẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì, Ọlọ́run àti kádàrá ló tún kù tó lè pé kán tú wọn lẹ̀ lẹ́wọ̀n, bóyá tọ́jọ́ wọn bá pé tàbí kán kàn ṣàánú wọn. Sàkàndá ọ̀rọ̀ Awíkonko, ibi ò ní báyìí, ìbànújẹ́ ò ní kàn yín o. Abba Father, God bless you, sir. Mr. Dada Olùsànyà, mi ò ní wáyé tì. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ́ kan wálẹ̀ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp.